Aláròye máa wí o.
John yìí kò lọ́rọ̀ gbọ́ o, ọjọ́ kejì tó jáde lọ́gbà ẹ̀wọ̀n ló bá tún lọ́ọ́ digunjalè. Àfi bíi èdì tàbí àfiṣe lọ̀rọ̀ ọmọkùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ John Agbotien, ẹni tó ṣẹ̀ṣẹ̀ jáde lọ́gbà ẹ̀wọ̀n Òkò nílùú Benin City lọ́jọ́ 19 oṣù kejìlá ọdún yìí, tí kò sì sinmi rárá tí elépo rẹ̀ tó fi tún ìgò rẹ̀ fọ̀, tó sì tún lọ́ọ́ jalè lọ́jọ́ kejì tó ti ọgbà ẹ̀wọ̀n dé. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tẹ̀sán St Saviour Divisional Headquarters nílùú Benin nípínlẹ̀ Edo ní afurasí ọ̀daràn náà wà báyìí, pẹ̀lú bó ṣe tún lọ́ọ́ digunjalè ní ṣọ́ọ̀ṣì kan lọ́jọ́ 22 oṣù kejìlá ọdún yìí tọ́wọ́ àwọn ọlọ́pàá sì tẹ̀ ẹ́. Aláròye gbọ́ pé lọ́jọ́ kejì tí afurasí ọ̀daràn náà jáde lọ́gbà ẹ̀wọ̀n Òkò tán ló tún lọ́ọ́ digunjalè ní ṣọ́ọ̀ṣì tí wọ́n ń pè ní Restoration Gospel Ministry Church tó wà lójúlé 11 òpópónà Oviasuyi lágbègbè Ògìamẹ́kẹ́ nílùú Benin nípínlẹ̀ Edo. Lásìkò tó ń jalè lọ́wọ́ pẹ̀lú ìbọn ṣakabùlà olójú méjì lọ́wọ́ àwọn ọlọ́pàá tí àwọn èèyàn àdúgbò náà pè lórí fóònù débẹ̀ tí wọ́n sì fọwọ́ òfin mú lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà SP Moses Yamu tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún àwọn oníròyìn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù kejìlá ọdún yìí sọ pé ìbọn ṣakabùlà olójú méjì ni wọ́n bá lọ́wọ́ afurasí ọ̀daràn náà, ẹni tó ṣẹ̀ṣẹ̀ jáde lọ́gbà ẹ̀wọ̀n lọ́jọ́ 19 oṣù kejìlá ọdún yìí. Nínú àtẹ̀jáde tíléeṣẹ́ ọlọ́pàá fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti ṣàlàyé pé ní nǹkan bíi ọwọ́ aago 12 kù ìṣẹ́jú 15 lọ́jọ́ 22 oṣù kejìlá ọdún yìí ni àwọn ọlọ́pàá tẹ̀sán St Saviour Divisional Headquarters nílùú Benin ní ìpínlẹ̀ Edo gba ìpè pàjáwìrì kan láti ṣọ́ọ̀ṣì Restoration Gospel Ministry Church tó wà lójúlé 11 òpópónà Oviasuyi lágbègbè Ogiamweke nílùú Benin pé afurasí ọ̀daràn náà ń ja àwọn lólè. Owó tí wọ́n parí bí àjọ̀dún tí wọ́n ń ṣe ní ṣọ́ọ̀ṣì náà ló fẹ́ẹ́ jí kó, ṣùgbọ́n ọwọ́ padà tẹ̀ ẹ́ nígbà táwọn ọlọ́pàá débẹ̀. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tó wà náà ló ti ń jẹ́wọ́ pé ọjọ́ 19 oṣù kejìlá ọdún yìí lòún ṣẹ̀ṣẹ̀ jáde lọ́gbà ẹ̀wọ̀n Òkò. Ó ní òun àtàwọn kan tí àwọn ọlọ́pàá ń wá lọ́wọ́ báyìí làwọn fẹ́ẹ́ jọ lọ ja ṣọ́ọ̀ṣì náà lólè owó tí wọ́n pa lásìkò àjọ̀dún tí wọ́n ń ṣe láìpẹ́ yìí. Alūkkóró ní à ń wá àwọn ọ̀rẹ́ afurasí ọ̀daràn tí wọ́n jọ fẹ́ẹ́ ja ṣọ́ọ̀ṣì náà lólè, lẹ́yìn náà làwọn tó máa fojú gbogbo wọn pátá balẹ̀-ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.